Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé gbogbo àkókò tá a bá ti ní àǹfààní àti wá sórí gbàgede yìí, àkókò àkànṣe ni, àkókò ọ̀tun ni, àrà ọ̀tun ni, àkàndá àkókò ni. Nítorí ìdí èyí, Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì ti wà níkàlẹ̀ láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run látẹnu ìránṣẹ́ rẹ̀ wá.
Nínú Róòmù orí 12 ẹsẹ̀ 11, ní ẹsẹ̀ 11 Róòmù orí 12, ní ti iṣẹ́ ṣíṣe ẹ má ṣe ṣe ọ̀lẹ, ẹ máa ní ìgbóná ọkàn, ẹ máa sin Olúwa. Ẹ mọ̀ látẹ̀yìnwá kí ìsọdọ̀tun kó tó dénú ayé wa, a jẹ́ni tó ní ìtara nínú okòòwò, nínú ìtara nínú wíwá owó, a jẹ́ni tó ní ìtara nínú ṣíṣe léyìí, ṣíṣe okòòwò tọ̀hún. A jẹ́ onítara nítorí pé à ń fẹ́ èrè kankan fún ara wa. Ṣùgbọ́n báyìí nísinsìnyí, gbogbo ìgbóná ọkàn yìí, gbogbo ìjáfáfá yìí tí a fi ń ṣe okòwò tinú ayé, àwa jẹ́ni tó ní ìtara nípa ti ẹ̀mí, àwa ń sin Olúwa nínú ọkàn. Ohun gbogbo tí tó máa fi fún ẹni tayé tẹ́lẹ̀, ọkàn yẹn báyìí ó mú wá wá ìjólóòtọ́ yẹn, ìfaraẹnijìn yẹn, ó mú wá sí inú iṣẹ́ ìsìn Olúwa. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12, ó ní ẹ máa yọ̀ ní ìrètí, ẹ máa mú sùúrù nínú ìpọ́njú, ìdánwò àti ìyíriwò yóò dé, ẹ máa dúró gangan nínú àdúrà. Ẹsẹ̀ 13, ó sọ fún wa wípé ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́, ẹ fi ara yín fún àlejò ṣíṣe. Eléyìí ni àbáyọrí ìsọdọ̀tun àti ìsọdọ̀tun. Nígbà tí ó jẹ́ pé látẹ̀yìnwá máa ń ronú nípa tara wa, tèmi, èmi, èmi, inú mi dùn, báyà mìíràn bóyá inú wọn dùn tàbí kó dùn kò kàn mí, èmi, èmi, èmi. Bí wọ́n bá fẹ́ wá ìdùnnú kán lọ wá níbi tí wọ́n bá ti lè rí. Kò sí ìsọdọ̀tun tó bá rí bẹ́ẹ̀. Tí ìsọdọ̀tun tá à ń ní òun ni pé a máa ń pín fún àìní àwọn ènìyàn mìíràn. À ń ṣe ní ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14 sọ pé ẹ máa sùúrù báyìí tí a ti di ọ̀tun nísinsìnyí, tá a ti yàtọ̀ nísinsìnyí, tá a ti di ọmọ Ọlọ́run, ìyípadà ti dé sínú ayé wa, ìsọdọ̀tun tó ti dé yìí sínú ayé wa báyìí. Ohun tí a jẹ́ tẹ́lẹ̀ a kì í ṣe bẹ́ẹ̀ mọ́. Ìmọ̀tara ẹni nìkan àtẹ̀yìnwá, a kò ní irú ìmọ̀tara ẹni nìkan bẹ́ẹ̀ mọ́. Àti ìgbé ayé tí kò tẹ́ Ọlọ́run lọ́rùn, tí kò wu Ọlọ́run tá a ní tẹ́lẹ̀, irúfẹ́ ìgbé ayé bẹ́ẹ̀. Wo ẹsẹ̀ 14 fún mi ní ẹsẹ̀ 14 báyìí, ẹsẹ̀ 14, ó ní ẹ máa súre fún àwọn tí ń ṣe inúnibíni sí yín. A máa ń bú wọn tẹ́lẹ̀ ni, a máa ń ṣépè fún wọn kí ìyípadà tó dé, ká tó ní ìsọdọ̀tun gbà tí wọ́n ṣe inúnibíni sí wa. Ó sọ òkúta lù mí, a sọ wípé dá padà fún, padà sí ọ̀dọ̀ ẹni tó rán wá. Bá a ṣe ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó fẹ́ lù mí, Olúwa ló bolẹ̀. Ebi ìgbé ayé wa ṣe rí tẹ́lẹ̀ nìyẹn látẹ̀yìnwá. Ṣùgbọ́n nísinsìnyí, nítorí ìyípadà, nítìtorí ìsọdọ̀tun tá a ti ní, níbi tí a ti bú wa, à ń súre fún wọn. Níbi tí a ti ṣe inúnibíni sí wa, à ń súre fún wọn. Níbi tí wọ́n ti ń fi wá ré, à ń ràn wọ́n lọ́wọ́. Eléyìí ni àbáyọrí ìsọdọ̀tun. Ìsọdọ̀tun tí ò bá sí níbẹ̀, a ò lè sọ wípé a ní ìyípadà, pé mo nígbàlà, mo ti ní di ẹ̀dá tuntun. Ìyípadà ọkàn ó mọ́ mú kí a yàtọ̀ pátápátá sí irú ẹni tá a jẹ́ tẹ́lẹ̀. Ó ní ẹ máa súre fún àwọn tí ń ṣe inúnibíni sí yín, ẹ máa súre, ẹ má sì ṣe ṣépè. Má ṣépè fún wọn, àní nínú ọkàn rẹ gan, àní ní èdè abínibí, nítorí pé nísinsìnyí ìyípadà ìsọdọ̀tun ti dé. Ìyípadà yìí àti ìyàtọ̀ yìí, àwa bẹ̀rẹ̀ sí súre, à ń fòbùkún fún wọn. Ní ẹsẹ̀ 15, àwọn tí ń yọ̀, ẹ máa bá wọn yọ̀. Mo ní ìpèníjà tèmi, mo ní ìṣòro tèmi, tínú tiẹ̀ bá dùn, tínú tèmi ò dùn, kí ni mo fẹ́ mọ́ bá yọ̀ fún? Títí dìgbà tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sẹ́mi náà, kò sí ẹ̀rín lójúmọ́ ní rárá rárá. Ìyípadà tí ò tí ì dé yẹn, ìsọdọ̀tun tí ò tí ì dé nìyẹn.
O tí ní ìyípadà ọkàn, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ máa bá àwọn tí ń yọ̀, ẹ máa bá wọn yọ̀, àwọn tí ń sunkún, ẹ máa bá wọn sunkún. Ẹsẹ̀ 16, 16. Ẹ máa wà ní inú kan náà sí ara yín. A kì í takò ara wa, a kì í fa dàrúdàpọ̀ làásìgbò, a kì í sọ pé n ò gbà, a kì í gbé ìgbé ayé tó sọ wípé ṣùgbọ́n ohun tí ìgbàlà mú wá nìyí, ohun tí ìsọdọ̀tun tó mú wá nìyí, nítorí pé nísinsìnyí a ní ọkàn kan náà sí ara wa. Ẹ má sì tọ́jú ohun gíga. Ìgbéraga ó jẹ́ àbùdá àpẹẹrẹ ìpè àpèjúwe ayé wa látẹ̀yìnwá, ìwà tara. A máa ń fẹ́ ohun gíga, a máa ń fẹ́ gbé ara wa sípò gíga, àwa máa ń polongo ara wa, a máa ń gbé ara wa ré kọjá ju àwọn ẹlòmíràn lọ. Àwọn Ọlọ́run yẹn ti bí lọ́run yẹn, ṣùgbọ́n à ń wò wọ́n nílẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí tí ìyípadà ti dé, nísinsìnyí tí ìyípadà dé yìí, ó sì wà ń jẹ́ kí a má ṣe máa tọ́jú ohun gíga, ṣùgbọ́n ẹ máa tẹ̀lé àwọn onírẹ̀lẹ̀. Ẹ má ṣe jẹ́ ọlọ́gbọ́n ní ojú ara yín. Ẹ̀rí eléyìí ni àbáyọrí ìsọdọ̀tun. Òun lọ káàkiri pé mo jẹ́ ọlọ́gbọ́n, àwọn yẹn ọ̀gbọ́n, èmi ga, àwọn ẹni ilẹ̀ ni wọ́n. A sì wá máa fi eléyìí sọ́kàn káàkiri púpọ̀ jù nínú ìgbé ayé wa àtẹ̀yìnwá. Ṣùgbọ́n nísinsìnyí tí ìsọdọ̀tun ìyípadà ológo nípasẹ̀ Kristi, nípasẹ̀ ìṣẹ́gun Kristi ológo, ọ̀fẹ́ ní ìṣúró ìgbàlà tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ó mú kó dúró déédéé, tí ó mú kó jẹ́ olódodo, tí yóò mú ìyípadà àti ìsọdọ̀tun wá sínú ayé rẹ. Mo gbàdúrà báyìí, bọ́yọ̀ orí rédíò ló ti ń gbọ́, tẹlifíṣàn, ibikíbi, òǹdìdè dúró báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá pẹ̀lú ìfẹ́ ọkàn, pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú òdodo inú, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. Nítorí náà mo gbàdúrà bí wọ́n ṣe wá tí wọ́n ronú pé wàdà, tí wọ́n ń gbàgbọ́ nínú tí Jésù Kristi ti ṣe, ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ yí ọkàn wọn padà, ẹ fún wọn ní ojúlówó ìrírí ìgbàlà, ẹ fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹ fún wọn ní ìdánilójú ìrírí mọ́nigbàgbé pé wọ́n ti mọ Olúwa, wọ́n sì gbé fún Olúwa èrè ọ̀fẹ́ tí ó máa mú kí wọ́n di ìyìn rere mú títí dópin fi fún wọn. Olúwa, ẹ ṣeun. Ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ìpinnu láti tẹ̀lé ìṣiṣẹ́ Kristi. Olúwa, mo gbàdúrà wípé bí wọ́n ṣe ń dìde tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n bá Kristi rìn, wọn kò ní ṣubú padà sẹ́yìn mọ́. Ò ní ṣubú padà sẹ́yìn. Wà á tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi lẹ́yìn títí tí yóò fi dé láti wá mú ọ lọ sí ọ̀run. Olúwa, ẹ ṣeun. A mọ̀ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ara rẹ níbikíbi tó o bá ti ní ìpèníjà. Lẹ́yìn ìgbà tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àṣálẹ́ tó kẹ́yìn yìí, àṣálẹ́ iṣẹ́ ìyanu ni, àṣálẹ́ ìmúláradá, àṣálẹ́ ìdáǹdè. Ìfẹ́ yín nínú àánú, nínú ìkáàánú yín àti nínú agbára yín àti ipá yín, ẹ bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, àrùn, orúkọ tó wù ká ṣe àpèjúwe rẹ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Àrùn ní orí, nínú ẹ̀jẹ̀, nínú ikùn, Nínú egungun, mo pàṣẹ fún ọ nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohun tí ó wú ní ìhàkíhà nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ okùnfà rẹ̀, tó okùnfà ohun tó wú yẹn, kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó ń wò bàìbàì, Olúwa fọwọ́ kàn nísinsìnyí, gba iṣẹ́ ìyanu ìríran rẹ kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Odi àti adití, iṣẹ́ ìyanu gbígbọ́ràn, iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ kó wá sínú ayé rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ yẹn, kí iyì kó wọnú rẹ, jẹ́ kí okun Olúwa kí ó wá sí ọwọ́ tó rọ yẹn báyìí, kí ó sì gba ìyè padà bíi tàtẹ̀yìnwá. Ọwọ́ tó kú yẹn kó hù jáde lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, ìrora nínú egungun, ní kókósẹ̀, ìrora nínú eríkèéríkèé ara, ìwọ ìrora egungun yìí, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Arọ ara tó ti kú, ẹni tó yarọ tó wà lórí kẹ̀kẹ́ àwọn arọ tàbí tó ń lo ọ̀pá arọ rìn, mo pàṣẹ fún ọ nísinsìnyí kí agbára Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Níbi tí ìka rẹ̀ wà, kí agbára kó wá sí ibẹ̀. Níbi tí o ti dàbí akúra tó ò lè dìde dúró, mo pàṣẹ ìmúláradá kó wá sínú àgọ́ ara rẹ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀wọ̀n èṣù, gbogbo ìsìnwín tó wà látọ̀dọ̀ èṣù wá, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ Sátánì, ó di píparun nínú àgọ́ ara rẹ báyìí. Ó di òmìnira, ó di òmìnira. A mú ọ lára dá, a dá ọ nídè. Mo gbàdúrà wípé ìmúláradá iṣẹ́ ìyanu yìí yóò jẹ́ báńkálẹ́ títí nínú ayé rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, torí pé ọ̀rọ̀ tó fi bọ́ wa yìí ó mà ṣe iyebíye o. Ọkàn tuntun, ọkàn tí a sọdọ̀tun, ọkàn tí a yí padà ló máa ń rí ohun ọ̀tun gbà lọ́dọ̀ Ọlọ́run. A ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì dá mi lójú wípé Ọlọ́run ti fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká mọ̀ Láti ọ̀dọ̀ yín bí ọ̀rọ̀ yìí ti nípa lórí ayé nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, mo fẹ́ sọ fún yín wípé GCK, àǹfààní àkànṣe láti so papọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn nínú ìsọjí kárí ayé ìmíràn máa wáyé láìpẹ́ yìí. A máa fi àkókò àti bí ẹ ti máa ní àsopọ̀, a máa fi tó yín létí. Ẹ jọ̀ọ́, ẹ fojú sọ́nà kẹ́ ẹ tẹ́tí léko sí ìfilọ̀ yìí. Bí ẹ ti ń ṣe, Ọlọ́run ọ̀run á tẹ̀síwájú láti máa bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.